Prove pé Sam Larry ló lọ́mọ lóòótọ́, sẹ́wọ̀n pé Sam Larry ti bá ajẹ́pẹ̀jì ti fi ń bully Mohbad káàkiri nǹkan nìyẹn. Wọ́n á establish ẹ̀ nílé ẹjọ́. A kàn ń pariwo, a kàn ń jà, sáfẹ́jà kú ni àti ká fèsì matter.
Welcome once again to this channel. We have a large audience, those who do not speak the language that Mohbad speaks, and they are often lost in between. That is why I'm going to translate and also analyze. The man you listen to just now is called Oriyomi Hamzat. He's a journalist and he has done fantastic work. And this work cannot be done without the help and support of people who want justice. Now, talking about justice, yes, justice for Mohbad is what we are discussing, and that's what we are talking about. Somehow, the widow, wicked widow of Mohbad, found a way, not because she is important per se, she's inconsequential, but somehow certain individuals have kind of queued behind her to encourage her to stop or to become stubborn about this DNA that we have all been talking about. DNA, DNA, DNA. This is what the father of Mohbad requested for, and it made sense. Immediately people realized that Mohbad's father didn't put his son under the soil because he wants to. People started realizing that there is more to what the eyes can see. And I'm glad that this is happening this way. Wunmi has refused. These people that queued behind Wunmi, they queued behind her. They are behind her. They are in support. They are the one telling her, go on. Don't worry, we are behind you. They have encouraged her to be stubborn. They have encouraged her not to accept to release the so-called son of Mohbad for a DNA. Why is this important? Well, from what we heard from those who were there a couple of hours before the RIP of Mohbad, they said Wunmi and Mohbad had serious fight and argument, and it continued when they got home. All of this is centered on the paternity of Liam. And the reason why this came up is because Mohbad secretly got himself a Canadian visa or applied for a Canadian visa. And Wunmi got to know, since both of them shared the same iCloud account. And she became agitated. And Mohbad said, until I find out who the father of this child is, until you confess, nothing like a visa or both of us traveling together, none of that is going to be possible. So it's better you confess. And they kept on and on about it. And here we are today. Here we are today, still on justice for Mohbad. I want you to listen to Oriyomi Hamzat, and we will talk more. We will break it down bit by bit. We are going to analyze it since that is what we are waiting for. Two things: DNA and full autopsy report.
Á lò bàbá Fálànà kì í gbowó orú case yìí, kí bàbá Fálànà tó bá wa ṣe bá ti ṣe ti Timothy, kí gbogbo wa máa sọ nǹkan ẹyọ kan. Tá a bá sọ nǹkan ẹyọ kan yẹn, tó bá yẹ pé DNA la fẹ́, tó bá yẹ pé DNA ló máa expose ẹni tó pa Timothy, tó pa Mohbad. Ẹ jẹ́ kí kọ́kọ́ gbé yín débẹ̀. Kí ló lè fa DNA? Wọ́n suspect Wùmí wípé wọ́n yóò ní nǹkan pẹ̀lú Sam Larry. Wọ́n lè gbọ́ pé Wùmí àtàwọn Marlians wọ́n jọ wà, pé abẹ́ náà wọ́n ti ra wọn fẹ́ra wọn. Fine, a sọ pé bẹ́ẹ̀ ni o, àwọn sọ tiwa ń tọ́fà DNA nìyẹn o. Tó bá jẹ́ pé lóòótọ́ ńlá wá ṣe jẹ́ pé Wùmí ni complainant báyìí pé wọ́n pọ̀pọ̀ òun, tó bá jẹ́ pé lóòótọ́ la wá ṣe DNA test, tí DNA test wá reveal pé ọmọ yẹn kì í ṣe ti Mohbad, ṣé ẹ mọ̀ pé Wùmí ti di defendant? Ṣé ẹ mọ̀ pé Sam Larry tó jẹ́ pé a suspect pé bóyá ló lọ́mọ, tó bá ṣe DNA test tiẹ̀ náà, tí DNA test bá proof pé Sam Larry ló lọ́mọ lóòótọ́, ṣé ẹ mọ̀ pé tí Sam Larry ti bá ajẹ́pẹ̀jì ti fi ń bully Mohbad káàkiri nǹkan nìyẹn. Wọ́n á establish ẹ̀ nílé ẹjọ́. A kàn ń pariwo, a kàn ń jà, sáfẹ́jà kú ni àbí ká fèsì matter wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà nínú ẹjọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó gbé síwájú adájọ́ náà.
Sábẹ́jà kú ni, because case eléyìí tá a bá sọ́ra, ó wà technical o, ó wà technical o. Mo tẹnu yẹn gan for Mohbad yẹn gan, a nídìí àti máa bára wa sọ̀rọ̀ láì tí ì bọ́ sórí social media. Mo rí, mo notice bí báyìí o, kẹ́nìkan káwa gan máa ṣe bíi lọ́ọ̀yà láàrin ara wa, kájọ máa fà á, ká máa mú matter yẹn jáde. Tá a bá lè gbé jáde tán, ká send ẹ̀ sí bàbá, ká máa bá bàbá sọ̀rọ̀, bàbá tí bàbá Fálànà tó wà sí pé àwọn ṣẹjọ́ lọ, ká máa bá wọn sọ̀rọ̀. Let three of them, let them come together. Ká mọ ibi tá à ń lọ. Tó bá ti di pé ọ̀rọ̀ rí báyìí, ikú lé ni o, ikú lé àbá sì pa ni, tòde ò lè pa ni. Tó bá ti di pọ́rọ̀ rí báyìí, tá à ń destroy evidences wa láti inú ilé, we are destroying our evidences, we are destroying our evidences. Me, I don't know any of them o. I don't know Wunmi o, I don't know Mohbad o, I don't know Iya Mohbad, I don't know Baba Mohbad, I don't know any of them and I care not. I'm telling you, mi care láti mọ̀ kankan nínú wọn. But if you want me on this matter, nature tèmi lẹ rí yẹn, and that is how I do handle my things. It is not necessary you take me in, it's not necessary I come in. If I need to come in, ẹni tó bá ti jẹ́ pé èébú ló fẹ́ bú, ẹja panupọ̀ ká tì síta, ká ṣe case, ká sì ṣàṣeyọrí, á ṣàṣeyọrí lágbára Ọlọ́run o. Oríyọmí Hamzat lórúkọ tèmi. Mo mọ̀ pé máa rí feedback kílẹ̀ òní tó ṣú. Ìtànáwẹ́ bí o lẹ́yìn bá bú mi ń fà lọ́lọ́run lọ́nà ó dàbọ̀.
Action. Action. That is the only way to get results. And not just action, proper thinking, proper processing, planning. It's so sad that this has come to this. What wouldn't have become a battle, become issue, problem, has now become. Just imagine DNA, ordinary DNA. If Wunmi truly love Mohbad, if all that they claim they have done for Mohbad, I mean, protect him, done this, of course, we know they didn't protect, but all that they claim that they've done, this DNA would have been the, I mean, it would have appeased a lot of people if it comes out positive. There will be less agitation. People will be like, "Okay, you know what? Let's take care of this child. Let's help. People will begin to talk about that. But unfortunately, Wunmi has refused, refused, refused to present Liam for a test. And this has got social media Justice for Mohbad group angry. They do not understand why. And the worst of it is that Wunmi's mom came on social media recently bragging, saying that no one dare ask for her daughter to avail any child for DNA, that they will not be permitting this, that there is no DNA. DNA will not be done. Wunmi also came out saying the same thing. She refused. She does not want to talk about DNA. That DNA is like a no-go area. Through Secretary, a lady called Iyabo Ojo, actress, she said, "I spoke to Wunmi and I asked, don't you want to avail the little baby for DNA?" And she said, "Why not? I don't mind, but I'm not going to do that with my money." So it was an issue of cash constraints. It was an issue of money at the beginning. But when they realized that those that are seeking for justice truly for Mohbad stood up, then the narrative changed again. Their defense changed again. They look for some excuses once again, saying that, it's disgusting for Mohbad's father to request for a DNA. And they concluded by saying that Mohbad's father should present his own DNA test with his late son Mohbad, and afterwards, Wunmi will present Liam, meaning we are not going to. Of course, they know that the test result will show negative and that Mohbad is not the father of that boy. But Mohbad is simply a male ticket.
What do you think about this one? Drop your comment, like and share. See you in the next update.